Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ìyá àwọn oníṣẹ̀ṣe tẹ́ fi wá tán sí.
Iye bẹ́ẹ̀ ni ayé àtijọ́, láyé àwọn ajagunmọ́kèfèrí tó wà mùsùlùmí, láyé àwọn ṣọfà tàná kò ní ṣẹ̀ṣe.
Wọn ò lè jáde nígbà yẹn.
Wọ́n dún ẹ̀kọ́rọ̀ lọ tí ń ṣe. O gbọ́ nǹkan tí ẹ̀dìyẹ sọ, ẹ̀dìyẹ yìí.
Àgbọ̀ bàbá àwa mi.
Olọ́jọ́ tí iṣẹ́ Ọlọ́run ti kúrò ní ayé lòun ti ń tún ní igbó wá yàgbẹ́ sílé.
Lòun ti tinú igbó wáyé.
Bẹ́ẹ̀ nìyẹn fẹ́ yàgbẹ́ sí orí igbó ń bẹ̀rẹ̀ wá súnlé wá yàgbẹ́ sí. Ìgbà tó jẹ́ amúrọ̀bà, ṣé mo ti sọ program kan fún yín? Ṣé gómìnà tí àwọn tó ń para wọn ní pásítọ̀ tó ń jọ wà ní lédì, tó ń ní ewu oyà, tó ń tẹ́ kékeré kan, àyàgbó àyà ọ̀tọ̀, ṣé òun ló fẹ́ máa sọ fún gómìnà pé kó má declare àṣẹṣe tọ́jọ́ ń pàdé ara wọn lágbá ilé awo?
Bàbá o, wọ́n ní pé ìṣẹ̀yìn ti já gbangba báyìí, àwọn ò sí ń kọ̀rọ̀ mọ́, ìta gbangba.
Ẹ ó máa wọlé nígbà tí mẹsàáyà bá dé, ìṣẹ̀ṣẹ̀ agbátọ funfun wọ̀, aṣọ funfun tán, àwọn aláṣọ funfun tán sọ pé abọ̀rìṣà ni wọ́n, inú ẹ̀ lọ́lọ́run ti fẹ́ gbé pẹ́ mẹsàáyà Nàìjíríà jáde, kìí ṣe àwọn tó para wọn ní born again.
So ìṣẹ̀ṣe wọlé tí mẹsàáyà bá dé.
Wọ́n máa jó báyìí ní church ni.
Àwọn eriwo yà.
Èmi àgbàgbé ìṣẹ̀ṣe.
Àwọn ìṣẹ̀ṣe làgbà.
Ẹ ní ìrànwọ́, ẹ ní sùúrù.
Ohun táwa ń gbọ́ ni pé wọ́n ní ṣáájú àsìkò yìí, ìṣẹ̀ṣe ni à ń ṣe nílẹ̀ bàbá wa níbí. Ẹ̀yin tẹ́ ẹ mú Kìrìsìtẹ́nì wá àti àwọn kan náà tó ń mú mùsùlùmí wá, wọ́n ní ẹ̀yin lè wá fi búrẹ́dì.
Ẹ̀rí pa lọ́bẹ̀ jẹ́.
Ẹ ní sùúrù. Láyé àtijọ́ yìí tí àwọn Roman Catholic tán kọ́kọ́ mú ẹ̀sìn wá, àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ń baptist wọn lọ sí church, wọ́n dẹ̀ ń sin wọ́n. Ṣé ilé ayé ní báyìí nígbà yẹn? Nígbà táwọn ìjọ ìgbàlódé kó wá pa àwọn born again, ìgbà yẹn ilé ayé bẹ̀ sí ń dàrú. Nígbà tó bá lọ tó ní káwọn ti ráṣìírí wọn, tó ń pàdé wọn ní babaláwo, tó ń pàdé olùdásílẹ̀ tó jẹ́ pé ilé babaláwo lẹ́ máa ti bá. So ojú tí wáìsì ni wọ́n fi ń padà sí ṣẹ̀ṣe. Èmi wà ẹ̀ẹ́dọ̀ wọn lọ́ máa lọ ra fàrù fún wọn tí ṣọ́ọ̀ṣì á máa kú. So wọ́n ti ẹ̀bùn tó Nàìjíríà, Ọlọ́run fún àwọn òjíṣẹ́ Ọlọ́run Nàìjíríà lẹ́bùn tó pọ̀, ṣùgbọ́n nǹkan méjì náà fi ń bà á jẹ́: obìnrin àtowó.
Obìnrin àtowó.
Bẹ́ẹ̀ ni, obìnrin àtowó. Ṣàṣà náà ni kì í fọ́mọ ọ̀dọ́ wọn sùn. Tèmi lè tàṣírí ẹ bá tú ni, tèmi kan làṣírí ẹ tú níjọsìn tán ní pásítọ̀ ilé tó bá bọ̀, pásítọ̀ ìjọ wọn ló lọ́mọ gbogbo ńgbà tó ń lọ ṣe NDA test, DNA test.
DNA.
Tẹ́ ẹ gbọ́n sí so nǹkan tó yẹ fẹ́ sọ fún wọn nìyẹn. Ọlọ́run ti sọ pé amúrọ̀bà ni wọ́n lójú tí yín náà ti pẹ́ ìránṣẹ́ Ọlọ́run o. Ṣé àwọn gómìnà yẹn wọn lọ ṣọ́ọ̀ṣì ni? Nígbà táwọn gómìnà yẹn rí pé àwọn yìí wọ́n dẹ̀ lọ lóyìnbó, ojú wọn là, tó rí pé àwọn tó ń para wọn pásítọ̀ bí wọ́n ń tàn yàn jẹ ni àwọn tó wà ń lédi. Ó gbọ́ pé gómìnà declare rí dẹ̀bá àwọn ló declare kìnní orí bàbá kó tó lóun kírun bó ṣe ń jójó ìṣẹ̀ṣe, orí bó ṣe ń jó, ojú wọn ti la. Retire army officer ni, ojú ẹ̀ là ní mùsùlùmí kan wá sọ pé òun fẹ́ fọbẹ̀ máa kó jẹ. Tó bá ń ṣàdúrà, tó bá ń fún wọn lówó, ń fún wọn lówó kó kìkì lè kàn ní òun lọ àsìkí àwọn àfáà yẹn ni.
Ṣé wọ́n ti
So àwọn tó ń jẹ́rìí sísan ní àwọn gbéṣẹ̀ṣe dání
Ìṣẹ̀ṣe máa wọlé láìpẹ́ tó bá tí mẹ̀sáyà bá ti dé, kò sí nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe. Ṣé òkè ìṣẹ̀ṣe ló pera wọn o?
nílẹ̀ Yorùbá yìí.
Wọn náà ń dáfá fún Nàìjíríà, ṣe fáwọn ti ṣe kí ni tó ń pa bí Nàìjíríà ṣe dàrú yìí, kí náà rí ṣe? Ìṣẹ̀ṣe làgbà. Tó bá fẹ́ jágbà á ní dandan, á ní nǹkan tó ṣe ní Nàìjíríà.
Ẹ bóyá àwọn ò gbà wọ́n láyè, bóyá àwọn.
Báwọn náà ti gbà wọn láyè, wọ́n ti fún wọn ní, mo fún wọn lọ́dún 3 sí, wọ́n ti fún wọn ní òmìnira sí i kan.
Ọdún 3 ṣẹ̀ṣẹ̀ wọlé.
Wọ́n mú un ló kan wá wò sí kọ́ ló kan kọ́ padà wọn.
Wọ́n máa kọ́. Wọ́n máa kọ́ bàbá.
Ìṣẹ́ ló fi gbogbo wọn lọ ṣiṣẹ́ yẹn.
Àìrí kẹsẹ̀ kan ni.
Ìgbà tí ò ṣiṣẹ́ Nàìjíríà mọ́, tó bá gbẹ́dìyẹ dé ọbẹ̀ aṣọ bó jẹ́ gíní ó tán, òun ló dá gbogbo wọn sí.
Bàbá,
Iṣẹ́ Olúwa náà gan tó ń gbà kiri iṣẹ́ Olúwa tọ́lọ́run bá rán iṣẹ́ àwa wọ̀nyí, mi ìgbàdúrà pé òun mi ṣiṣẹ́ Olúwa. Ní nǹkan tó dún wa ní kì í ṣe kínní.
Kí ló dé?
Àwọn tọ́lọ́run ránṣẹ́ náà ṣe bó ṣe wù wọ́n. Tá bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run á kìlọ̀ fún wa, àgbẹ́dọ̀ sí. Tá bá fẹ́ ṣe léyà á kìlọ̀ fún wa, kò sí sinmi. Ẹ̀tọ́ Ọlọ́run bá rán gidi, kò sí sinmi fún.
bàbá, ohun tí àwọn
Àwọn ọmọ mi ẹnu bí 5 years yìí náà ṣe ń gbádùn mi náà lójú mi lẹ̀. Wọ́n máa ń complain gbà yẹn. Odidi ọdún 7 mi rí wọn, wọ́n wà lẹ́dọ̀ ìyá mi tí mo bá ṣe Olúwa lọ, mi rí ìyàwó náà
bàbá, bàbá, ohun tí àwọn oníṣẹ̀ṣe sọ ni pé majority ẹ̀yin tí ẹ jẹ́ wòlíì, majority àwọn tí wọ́n jẹ́ àfáà, wọ́n ní àwọn táwọn jẹ́ oníṣẹ̀ṣe táwọn gbé nǹkan àwọn rù sórí, wọ́n ní báwọn ṣe ń pàdé yín nílé oní kí wọ́n burúkú ẹ̀ ẹlẹ́wé
nínú iṣẹ́ Olúwa yìí. Bẹ́ẹ̀.
Àwọn ní àwọn ní ọmọ wọ́n ra lẹ́kúlẹ́já.
ọmọ làwọn bá nílé àwọn lẹ́kúlẹ́já pé wòlíì gan wọ́n ń ra
Lẹ́kúlẹ́já.
Wọ́n ra lẹ́kúlẹ́já.
Mo ẹ ní sùúrù, mo ti sọ yẹn kọjá pé ńgbà tí àwọn wọn bá pàdé ẹni, àwọn gómìnà tó ń pàdé àwọn kan ní lédì, ẹni tí Ọlọ́run bá òjíṣẹ́ Ọlọ́run wà, àwọn míín wà, Ọlọ́run ò rán wọn iṣẹ́.
ẹ̀hẹ́n ó yá ká
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun, ṣé kò ní wọ́gbọ́n dá? Mo dẹ̀ sọ fún ẹ pé àwọn tó bá jẹ́ wòlíì èké, lọ ka Bíbélì, àwọn ló pọ̀ jù nílùú.
ọ̀tá
Kílẹ̀ kí ló pọ̀ jù látètè kọ́ ṣe ní lọ ka Bíbélì àti Quran ló ti bẹ̀rẹ̀. Wọ́n pa àwọn gbọ́, wọ́n máa ń gbógun tàwọn olótìtọ́ ni. Lọ ka Quran àti Bíbélì, tí wọ́n mọ Quran ká tó o bó ṣe rí nìyẹn.
Ìwé tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yìí.
Èmi ò ní ẹni tó bá wù tó bá ń sọ nǹkan kan, ègún tí wọ́n á lẹ̀ tọ́lọ́run fi sílẹ̀, ìbáàjẹ́ ọmọ mi, ìbáàjẹ́ aya mi.
tó bá ń kọ̀ndẹ́mù yín àbí.
Ẹni bá ìfẹnu àtẹ́ fẹnu sátá yín.
Ọlọ́run ti wà lọ́wọ́lọ́wọ́ òjíṣẹ́ pé bá ti ní òjíṣẹ́ Ọlọ́run tó ń gégùn, tó máa gégùn, tá máa bú ẹ̀ẹ́sẹ̀sì kan tó bá fẹ́ àrẹ́sì òun, kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ẹni kẹ́sẹ̀sì ẹ lọ gbé, kò sí nǹkan tó máa ṣe. Ẹni tọ́lọ́run bá ránṣẹ́, Ọlọ́run ló ń fi ègún Ọlọ́run àwọn ènìyàn kọ́ má sọ lórúkọ nǹkan gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀. Tí iná bá ń jó wọn, wọn ò ní mọ̀. Jẹ̀bí kan ló gbé fọ́tò mi jáde níbí tó ń ṣépè fún mi. Wọ́n wá bá mi lọ́dọ̀ ẹ̀, wọ́n ní kí àwọn ọmọ wa wọn ló yẹ kí n dá sílẹ̀. Mo ní kò nídìí. Ìgbà tí máa gbọ́ ojú Quran, ó ṣẹ̀wọ̀n nílọrin. Tó tí ń bá sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀, ṣé wọ́n ní mú ọ̀rọ̀ mi dání? Wọ́n á ní bàbá Fálẹ́mù ló bá tiẹ̀ jẹ́. Àwọn ò ní sọ bẹ́ẹ̀. Quran tó dẹ̀ jí ègún Ọlọ́run ti wà lé ẹ̀ kò tí ì bẹ̀rẹ̀. Ẹ̀yàn gbọ́dọ̀ jó ìwé mímọ́, ẹni ìwé mímọ́ tó o bá jó.
So ta lọ́lọ́run tó jó Kùránì nǹkan tó
Bẹ́ẹ̀ ègún yàn tí bẹ̀rẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ nídìílé ẹ̀ lẹ́ máa mọ.